Odò ilé ń bọ̀ pẹ̀lú àgbàrá, ilé ń bọ̀ pẹ̀lú àgbàrá ní gbogbo Òṣogbo. Ní ìsìn gbogbo wọn fi orí sọra wọn lágbàrá kan tó sàn wá Ọ̀ṣun ni. Ní wọ́n tó fi máa ń kí Ọ̀ṣun ní ayípẹrẹ yílùká.
Nínú àwọn tó jẹ́ agbáṣàgà tí wọ́n kọ́ wá sí ìlú Òṣogbo mọ́ yẹn, ara wọn náà ni Susan Wenger, tá a mọ̀ sí Àdùnní Olóòṣà.
Àdùnní Olóríṣà.
Ìgbà táwọn gbọ́ nípa wípé Òṣogbo odò kan wà ń bẹ̀ o, tó jẹ́ pé tí wọ́n bá ti bọ́ o, olódò máa ń jáde, pé olódò yẹn ni yóò jáde sí wọn tí yóò gba nǹkan ètùtù lọ́wọ́ wọn. Wọ́n pé ẹ́ màmí wọ̀tá, màmí wọ̀tá kẹ̀ làwọn wá wá níwà wípé tẹ́mọ̀ ní ibi nígbà náà kò sí ọ̀làjú pé bóyá àwa ní nǹkan tá a fi ń gba àwòrán tàbí ohùn sílẹ̀.
Táwọn èèyàn kan ń pè ní Mọ̀mí Wọ̀tá.
Làwọn wá níwà wípé àwọn tí wàá mú nǹkan tí wọ́n fi gba àwòrán olódò yẹn pé táwọn báyìí lè rí nítòótọ́ àwọn ó gba àwòrán rẹ̀.
Wọ́n ń wa góòlù, wọn ò wa góòlù, kò dín agbára rẹ̀ kù. Gbogbo ẹ tí ń wá bíi náà pẹ̀lú pé òun wá ń tọrọ nǹkan lolúpálùkù náà ń padà rí nǹkan dùnnú. Ẹni tó ń wọ́ ọmọ, èèyàn ò pé ńgbà tí wọ́n ń wa góòlù, àwọn tí ń wọ́ ọmọ, wọn ò wá rí ọmọ mọ́ rárá o, wọ́n finú soyún, wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n tí wọ́n tún wá ń ṣèdúpẹ́. Ẹ̀pẹ́ wọ́n dẹ̀ tún wa góòlù nísìnyí, ó sà ti lé ní bí bóyá bí ọdún gbọrọ.
Ọdún 10
Kí ló dé táwọn èèyàn ò dínkù pé agbára yìí ò rí bí ṣe máa rí mọ́? Rárá o, ó wà bó ṣe bẹ̀rẹ̀ láti ilẹ̀ náà títí dìsìn, tá a sì nígbàgbọ́ pẹ̀lú ojú ọ̀nà tá a wà pé yóò tún máa pọ̀ sí.
pé ń tòótọ́ lórí bó lè bó ṣe wá wá látọ̀ tó wá ń sọ nǹkan mi bí tí ìbá ti pé ń tọ̀ gangan ló yọjú sí i, ṣùgbọ́n kò wá rí fọ́tò láti fi ya àwòrán rẹ̀. Àmọ́ láti ìgbà náà, bóyá láti ọdún 1963 àbí 64 tí wọ́n ní Àdùnní Olóòṣà ti wá sí ìlú Òṣogbo, lónà ìgbà pé tóun ò bá fi lè rí àwòrán Ọ̀ṣun Òṣogbo ya, òun ò ní fi ìlú ilẹ̀.
Kì í ṣe pé gbogbo wa náà la gbọ́dọ̀ forí balẹ̀ ní ẹni tí ó bá lálejò tó níṣẹ́ tó fẹ́ ṣe ń bì kò ní ọ̀pá fún wa.
Àwọn agbáṣàga kan ti wá láti ilẹ̀ òkèèrè, àwọn ni wọ́n wá wíwá tí wọ́n wá ojú ọ̀nà tí wọ́n tọ̀ ń gbà náà láti fi sọdá odò Ọ̀ṣun, òun ni afárá tí wọ́n ṣe láti láéláé wá.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
Àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Àmọ́ náà ìrìn àjò pọ̀n wẹ́rẹ́wẹ́rẹ́ awọ̀lú Òṣogbo, Òṣogbo òròkì la bá ní ká kọjá lọ sí ojúbọ Ọ̀ṣun tí wọ́n ń pè ní Ọ̀ṣun Òṣogbo Grove. Ọ̀ṣun Òṣogbo Grove lọ́pọ̀lọpọ̀ mọ̀ ọ́n sí. À ń wo ẹnu bodè lọ́ọ̀kan. Ẹ̀yin èèyàn tẹ́ ń wo ìkànnì Yorùbá Gidi TV, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ káàbọ̀ sí ojúbọ Ọ̀ṣun. Welcome to Ọ̀ṣun Grove lédè Gẹ̀ẹ́sì. Tó Bá a ti ń wọlé, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ púpọ̀ sí i nípa ibi tá à ń wọ̀ yìí. Ọ̀ṣun Òṣogbo Grove ó jẹ́ ojúbọ tó ti wà látayébáyé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, kódà láti ọ̀rúndún tó jìnnà réré. Ìran àwọn ọmọ Yorùbá ni wọ́n mú ibẹ̀ lọ́kùnkúndùn tí wọn ò sì fọwọ́ kékeré mú un láti ìpilẹ̀ṣẹ̀ wá títí tí ọ̀làjú fi ń dé, ló jẹ́ pé ibi tí wọ́n ti rúbọ tí wọ́n ń ṣèbá fún Ọ̀ṣun ni. Kódà nígbà tí ìwọ ọdún 2005, àjọ kan tá a mọ̀ sí UNESCO wọ́n tọ́ka sí i, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ibi ìṣẹ̀ǹbáyé lágbàáyé. Ìyẹn ni UNESCO World Heritage Site. Ẹ wá gbọ́ mi o. Nígbà tí ó jẹ́ pé láti bẹ̀rẹ̀ àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe wọn kì í fọwọ́ kékeré mú ọ̀rọ̀ ojúbọ yìí torí pé ibẹ̀ ni wọ́n ti bọ Ọ̀ṣun.
Kí ni ìgbàgbọ́ àwọn èèyàn, pàápàá àwọn Yorùbá, nípa omi yìí? Àti pé ṣé torí pé wọ́n máa ń sọ pé àgbàrá àgbo, ṣé torí ẹ̀ lómi náà ṣe dàbí àgbàrá?
Ẹ ṣé. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè, ó ní àsìkò àbí kò sí àsìkò àbá nà fẹ́lẹ́fẹ́lẹ́ tí ìbá yé yín. Nínú àsìkò ọ̀gbẹlẹ̀ ìmọ̀ yí báyìí, ìmọ̀ rí báyìí.
Mọ̀ rí bẹ́ẹ̀.
Nínú àsìkò òjò ẹ̀rí yóò tún funfun.
Yóò funfun.
Bọ̀ torí pé odò ilé ń bọ̀ pẹ̀lú àgbàrá, ilé ń bọ̀ pẹ̀lú àgbàrá ní gbogbo Òṣogbo ní ìsìn gbogbo wọn fi orí sọra wọn lágbàrá kan tó sàn wá Ọ̀ṣun ni. Ní wọ́n tó fi máa ń kí Ọ̀ṣun ní ayípẹrẹ yílùká. So ẹ rí i pé Ọ̀ṣun bùsẹ̀yìn, Ọ̀ṣun bìkan, ó yí kọ́rọ́ yí kọ́rọ́ yí kọ́rọ́, ó sì fi yí gbogbo Òṣogbo káàkiri.
Bó ṣe pé àwọn kan sọ pé torí gold tí wọ́n wà láwọn ibì kan.
Ní sáìdì ilẹ̀ Ìjẹ̀ṣà wọ́n wa gold ń bẹ̀. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gbà tí wọ́n ti wa gold, ó máa ń change náà. Bí omi ó ṣe mọ́ lásìkò òjò kọ́ ni ó ṣe mọ́ ní àsìkò ẹ̀rùn. Tá a bá mọ gbogbo ẹ̀, àṣà mọ kànga tó lúkálùkù nílé. Àbí ṣé Yorùbá mi ti yé? Kí tí à ń wa góòlù tó tó wá kùn ló tún fi wá pọ̀ tó báyìí.
Ló fi wá tún wá pọ́n tó báyìí, ìbámọ́ tó báyìí.
Ẹ kì bá mọ́ tó báyìí, kì bá mọ́ tó báyìí rárá.
Wọ́n ní kì í kàn ṣe omi kan lásán téèyàn lè fojú rí náà.
Kì í somi kankan lásán. Ipò wọn wá dáadáa.
Babaláwo ni yín, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti
Orúkọ mi ni Babawo Ọláìtàn Awósanmi Adésínà, ọ̀pọ̀ èèyàn mọ̀ mí sí Ifá Blessing.
kí làwọn nǹkan agbára tàbí nǹkan ìyanu tó máa ń ṣẹlẹ̀ ní ibi odò Ọ̀ṣun yìí?
Ìyanu pọ̀ tí Elédùmarè fi ta Ọ̀ṣun lọ́rẹ ká tó gbà ní wípé tí n bá ti débẹ̀ àdúrà mi ó gbà. Wọ́n ń wa góòlù, wọn ò wa góòlù, kò dín agbára rẹ̀ kù. Gbogbo ẹ tí ń wá bíi náà pẹ̀lú pé òun wá ń tọrọ nǹkan lolúpálùkù náà ń padà rí nǹkan dùnnú. Ẹni tó ń wọ́ ọmọ, èèyàn ò pé ńgbà tí wọ́n ń wa góòlù, àwọn tí ń wọ́ ọmọ, wọn ò wá rí ọmọ mọ́ rárá o, wọ́n finú soyún, wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n tí wọ́n tún wá ń ṣèdúpẹ́. Ẹ̀pẹ́ wọ́n dẹ̀ tún wa góòlù nísìnyí, ó sà ti lé ní bí bóyá bí ọdún gbọrọ.
Ọdún 10.
Kí ló dé táwọn èèyàn ò dínkù pé agbára yìí ò rí bí ṣe mọ́ rí mọ́? Rárá o, ó wà bó ṣe bẹ̀rẹ̀ láti ilẹ̀ náà títí dìsìn, tá a sì nígbàgbọ́ pẹ̀lú ojú ọ̀nà tá a wà wípé yóò tún máa pọ̀ sí i.
Ṣé bí ẹ ṣe wáyé náà làwọn oníṣẹ̀ṣe máa ń wá lóòrèkóòrè láti?
Ẹ òní ni ọrún, òní ni ọ̀sẹ̀. Sọ ẹni tí oníṣẹ̀ṣe tí ó fẹ́ bọ̀ Ọ̀ṣun yóò wọ̀dọ̀, ẹlòmíì lẹ́yìn Ọ̀ṣun ń bí tí ó bọ, ẹlòmíì wá ṣe nǹkan míì. Kì í ṣe pé gbogbo wa náà la gbọ́dọ̀ forí balẹ̀ ní ẹni tí ó bá lálejò tó níṣẹ́ tó fẹ́ ṣe ń bì kò ní ọ̀pá kan mọ́.
Ẹ ṣeun. Ó sì ṣe fọwọ́gbóyà wípé àníyàn èèyàn àdúrà ń gbà ńbẹ̀.
Ọ̀dà títí dọ̀là ń gbà.
Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn tí wọ́n gbàgbọ́ nínú èyí bẹ̀rẹ̀ sí í parẹ́ lọ́kàn wọn. Ohun tó fà á la ò mọ̀. Láwọn ọdún 1950 wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe bí òtítọ́ ní ojúbọ Ọ̀ṣun yìí nípa pé wọ́n ń gbàgbé ẹ̀, wọ́n ń pa á tì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò yẹ kí wọ́n máa pa ẹja nínú odò yìí. Àwọn kan bẹ̀rẹ̀ sí í pa ẹja níbẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí í pa ẹranko nínú igbó yìí, wọ́n ń pa ẹyẹ lórí igi títí tí obìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Austria tó fi wá sí Nàìjíríà. Ó ní ẹ̀mí kan ń ló ti òun wá o. Susanne Wenger lorúkọ ẹ̀ ń jẹ́. Orí afárá odò Ọ̀ṣun la wà yìí. Láti ọdún 1893 ni wọ́n ti ṣe afárá yìí. Àwọn wo gan-an ló wá gbé Ọ̀ṣun lárugẹ báyìí? Ṣé àwọn Yorùbá àwa ara wa náà ni, àbí àwọn kan ni wọ́n gbọ́ pé Yorùbá gbàgbọ́ nínú Ọ̀ṣun tí wọ́n wá bá Yorùbá gbé lárugẹ?
Gẹ́gẹ́ bí àwọn ìtàn tí àwa bá bí àtẹnudẹ́nu, torí wípé ìgbà tí a bá ń sọ̀rọ̀ nípa nǹkan tó jẹ́ bí 1893, mo fẹ́ lè sọ pé bàbá bàbá mi gan kì í tí ì dáyé. Àmọ́ àwọn agbáṣàga kan wà láyìn ìlú Òṣogbo ní àwọn ìgbàanì tó jẹ́ wípé wọ́n ṣe agbátẹrù bí àwọn èèbó agbáṣàga láti orílẹ̀-èdè Brazil, Cuba àtàwọn orílẹ̀-èdè àgbáyé míì bí wọ́n ṣe débí. Lára wọn ni Olibaya. Àwọn ni wọ́n kọ́kọ́ nínú àwọn tó jẹ́ agbáṣàga tí wọ́n kọ́ wá sí ìlú Òṣogbo mọ́ yẹn. Ara wọn náà ni Susanne Wenger, tá a mọ̀ sí Àdùnní Olóòṣà.
Àdùnní Olórìṣà.
Ìgbà táwọn gbọ́ nípa wípé Òṣogbo odò kan wà níbẹ̀ o, tó jẹ́ pé tí wọ́n bá ti bọ́ o, olódò máa ń jáde, pé olódò yẹn ni yóò jáde sí wọn tí yóò gba nǹkan ètùtù lọ́wọ́ wọn. Wọ́n á wò pé
Táwọn èèyàn kan ń pè ní Mọ̀mí Wọ̀tá.
Màmí wọ̀tá kẹ̀ làwọn wá wá níwà wípé tẹ́mọ̀ ní ibi nígbà náà kò sí ọ̀làjú pé bóyá àwa ní nǹkan tá a fi ń gba àwòrán tàbí ohùn sílẹ̀. Làwọn wá níwà wípé àwọn tí wàá mú nǹkan tí wọ́n fi gba àwòrán olódò yẹn pé táwọn báyìí lè rí nítòótọ́ àwọn ó gba àwòrán rẹ̀. Ṣé mọ̀ nígbà tó jẹ́ pé nǹkan ìṣẹ̀ǹbáyé ni ẹni tí bí náà nígbà tí ì ṣe pé bóyá èèyàn lásán òun náà ti rí. Àti ọdún táwọn Àdùnní ti wá dé bí Susanne Wenger tóun ti wá ń tẹ̀lé wọn wá sódò Ọ̀ṣun, Màmí Wọ̀tá ò jáde. Tí ó bá já tí Àdùnní bó ṣe rí tó ojú oorun ti ń yọ sí i níbi tí ò ti rí kámẹ́rà tó lè fi kíni tó lè fi yà á lójú àlá ni ó ti pè jókòó, èmi lọ wá wá, èmi tó wá wá rè, nǹkan báyìí ni mo jẹ́, ọ̀hún ni mo jẹ́.
Ó farapamọ́ láti fi yà á lójú àlá
Àdùnní wà jí láyọ̀ àmọ́ pé òun mọ̀ rí nǹkan báyìí, ó mọ̀ lóhun Ọ̀ṣun, Ọ̀ṣun náà yọ.
pé Ọ̀ṣun mọ̀ yọ sóhun
Gbogbo ohun tí wọ́n ń sọ ló jẹ́ nǹkan tí ń ṣẹlẹ̀ nípa Ọ̀ṣun. Wọ́n bá rí i pé ní tòótọ́ lórí bó lè bó ṣe wá wá látọ̀hún tó wá ń sọ nǹkan mi bí tí ìbá ti pé ń tọ̀ gangan gan ló yọjú sí i.
ló wà.
Ṣùgbọ́n kò wá rí fọ́tò láti fi ya àwòrán rẹ̀. Àmọ́ láti ìgbà náà, bóyá láti ọdún 1963 àbí 64 tí wọ́n ní Àdùnní Olóòṣà ti wá sí ìlú Òṣogbo, lónà ìgbà pé tóun ò bá fi lè rí àwòrán Ọ̀ṣun Òṣogbo ya, òun ò ní fi ìlú ilẹ̀ títí tó sì fi ṣàìsí ní 2016 àbí 2015, bóyá 2015 or thereabout tí ló fi ṣàìsí, kò kúrò nílùú. Tó bá tún lọ yóò tún padà.
Yóò tún padà wá.
Àwọn agbáṣàga kan ti wá láti ilẹ̀ òkèèrè, àwọn ni wọ́n wá, wíwá tí wọ́n wá ojú ọ̀nà tí wọ́n tọ̀ ńgbà náà láti fi sọdá odò Ọ̀ṣun, òun ni afárá tí wọ́n ṣe láti láéláé wá, láti láéláé wá. Irú eléyìí nísìnyí àwọn òyìnbó UAC wọ́n ń pè tí wọ́n ní wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀rí púpọ̀ àwọn tí wọ́n máa ń ṣe fíìmù, tí wọ́n máa ń ṣe eré àgbéléwò, wọ́n máa ń lo àwọn bíbà yìí torí àwọn ohun ìṣẹ̀ǹbáyé tó wà níbẹ̀. Tá bá wo afárá tá a wà yìí, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún tí wọ́n ti ṣe.
Over 100 years. Bá a bá kọjá, bá a bá rí kọjá odò yìí lọ sọ́hùn yẹn, kí làwọn nǹkan tá ò bá?
Ọ̀nà oko àwọn kan ni, ó sì tún jẹ́ ojú òpó ẹsẹ̀ tó já sí fásitì Fountain. Ojú òpó ẹsẹ̀ tó já sí fásitì Fountain.
Ẹ jẹ́ á tọ́ dé. Susanne Wenger yìí, òun gan-an ni a mí sí láti túnbẹ̀ ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ó bẹ̀rẹ̀ sí tún ibẹ̀ yẹn ṣe. Bẹ́ẹ̀ ló fìdí àwọn òfin múlẹ̀ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹran tàbí pa ẹja nínú odò yìí mọ́, gẹ́gẹ́ bó ṣe ti wà níṣáájú, àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe tí kò yẹ kí wọ́n ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ ni Àtáọ̀jà tí í ṣe ọba ìlú Òṣogbo, Àtáọ̀jà tìlú Òṣogbo, ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Susanne Wenger. Bẹ́ẹ̀ làwọn èèyàn ìlú náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti ṣe àgbédìde ojúbọ Ọ̀ṣun yìí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí mú kí ìgbòòrò àti ìdàgbàsókè dé bá a. Wọ́n jí ìṣẹ̀ṣe dìde ní ojúbọ Ọ̀ṣun.
Báyìí ni Àdùnní Olórìṣà Susanne Wenger ló kọ̀tàn tí ò ní lè parẹ́ láéláé nílùú Òṣogbo ní ojúbọ Ọ̀ṣun. Wọ́n fi àmì ẹ̀yẹ dá a lọ́lá, wọ́n fún un lóyè Àdùnní Olórìṣà nílùú Òṣogbo. Àwọn akitiyan rẹ̀ yìí kò ní lè dìgbàgbé láéláé nítorí pé ó farajìn fọkànjìn fún àwọn òrìṣà yìí, ó sì ṣe àgbéǹde ojúbọ Ọ̀ṣun Òṣogbo. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ Olóòyà Ayùn. Òrìṣà wo gan ni wọ́n ń pè ní Ọ̀ṣun? Báwo ni agbára rẹ̀ ti tó? Kí ni ìgbàgbọ́ tí ìran Yorùbá ní nípa Ọ̀ṣun? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táyé fi mọ̀ wípé Ọ̀ṣun jẹ́ alágbára? Ẹ farabalẹ̀ dáadáa, ẹ máa bá mi bọ̀ nínú fídíò yìí níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ẹ máa bá wa kálọ.
When you made a promise, and that is why when I'm buying, I always want don't make a promise. It's not that, Baba, yes sir, yes sir. It's not that it's not going to answer your prayer, but because of the eagerness of people, they made a promise. And when you make a promise, you do not fulfill. That is what he will send after you. Even the God that created me and you, he doesn't joke with promise. Not to talk of me and you has created. So always be careful on making a promise. So here I always advise, don't make a promise, because now you came here to ask for something. He answered you. So peradventure, the next day you traveled out and you were thinking you will come back, and you did not come back, and you were unable to fulfill the promise to you. And you said Ọ̀ṣun is back. How was Ọ̀ṣun back? Wọ́n fúnra rẹ̀ ló bá dá májẹ̀mú, and you decided not to fulfill the promise. So you have to be careful your promise whenever you are doing it. That is Oya. That is Oya. We have three. We have three. We have Iba. We have Oya, and we have Osun. We are here for sightseeing, not on the research. Both of them, they belong to one group, but something, something happened before they become gods. Something, something happened before three of them become gods. Osun decided to stay here. Iba decided to go to Iwo. Why Oya went to River Niger, and that is where Oke Oya worked it today. So all of them generate from one place. Any question? Okay, ma. Okay, ma. Ẹ ṣé ma.
Mo ń enjoy àlàyé wọn, analysis ẹ̀.
Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.